Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣohun tẹnìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu màmá ní, ìyanu lorúkọ rẹ̀. Ayérayé, ìyanu lorúkọ rẹ̀. À, bàbá mi tó ṣohun tẹnìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ó yá, ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu, bàbá. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu, o Jésù. Ẹnu mi jẹ́ mi nù, ẹsẹ̀ kún mi dẹ̀rín o. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu, bàbá. Ẹ ṣé bàbá, tẹ́ ṣe máa yà mí lẹ́nu. Alágbára ńlá ńlá ńlá, ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ẹnu mi jẹ́ mi nù, ẹsẹ̀ kún mi dẹ̀rín o. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu o bàbá. Hey, àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yá o, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Ẹ ṣé, mo rí àánú gbà, ayérayé nínú àwọn ọ̀run. Kábíyèsí Olódùmarè gbanigbani tí à ń sáyà. Ọ̀rọ̀ mọ̀ níṣẹ́ fàyà tí ọkùnrin ogun. Ẹ ṣé, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà, kí lẹ ṣe wí. Ẹ ṣé, mo rí àánú gbà, Ọlọ́run tó lọ kọrin kése. Ẹ ṣé, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó yá. Ẹ ṣé, mo rí àánú gbà. Mo wá gbé ọ̀gá ni. Ẹ ṣé, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó yá, Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. Ó yá o, Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ẹ mọ bá mi kọ́ níṣó, gbogbo ẹ̀yin tèmi ńlé tí ẹ ti darapọ̀ mọ́ mi. Ẹ ti mọ̀ pé ní àyájọ́ ọjọ́ ìsinmi báyìí, a kọrin ìyìn, a fi gbé Ọlọ́run ga. A sọ wípé Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Ẹ jẹ́ ká mọ̀ kọrin yẹn, ìrìn yẹn nìṣó nílé. Nítorí èmi máa ń sọ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà pé ká ṣà máa yin Ọlọ́run ni. Gbogbo ẹni tó bá ní ọkàn tí ń yin Ọlọ́run, ó máa ní ọkàn tó ní ayọ̀ náà ni. Ìbànújẹ́ ó máa ń jìnnà sí ọkàn ẹni tó bá ń yin Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín, níbi tá a wà tá a balẹ̀ sí, tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀nà, ìyá Jésù proper proper. Ẹ ti mọ̀ pé tó bá ti di àyájọ́ ọjọ́ ìsinmi báyìí, èmi ti di ìyá Jésù náà nu. Ṣé ìdẹ wá rí ìránṣẹ́ Ọlọ́run alààyè tá jọ sọ̀rọ̀ léni? Wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú mi, wọ́n ti wà ń kalẹ̀. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ rí ojú tiwọn. Ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí léni, ó ní mo pè ní ìwà mímọ́. Kí ni à ń pè ní ìwà mímọ́? Ìwà bí Ọlọ́run ni. Báwo la ṣe lè mọ ìwà bí Ọlọ́run? Bó o bá ṣà ti dúró lórí òótọ́, tó o sì ní ìfẹ́ ọmọlàkejì ẹ lọ́kàn, o ti ní ìwà bí Ọlọ́run nìyẹn. Bíbélì ní ó ní níwọ̀n ìgbà tó jẹ́ pé nígbà tí ebi ń pa mí, ẹ bùn mi lóúnjẹ. Nígbà tí òǹgbẹ gbẹ mí, ẹ bùn mi lómi. Àwọn ọmọ ẹ̀yìn wá dà wọ́n ní, "Ah, Rábì, olùkọ́ni, àsìkò ìgbà wo lebi ń pa ọ́ tá a bùn ọ lóúnjẹ? Àsìkò ìgbà wo lẹ thirsty o Bù yín lómi o. Bá mi bá dá wọn lóhùn, ó ní níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ lè ṣe sí àwọn wọ̀nyí tí ẹ rí ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ yín yìí, ẹ ti ṣe sí èmi náà nu. Wọ́n bá ní, "Àhá, ìwà bí Ọlọ́run rèé." Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń pé, "À, mi máa níwà bí Ọlọ́run. Bíbélì mi ni mo máa gbójúlé, ẹ ó tún dì mọ́ gbá àyà báyìí ni o." Ṣùgbọ́n gbogbo inú rẹ bí ọ̀ká, bí ìsèbé, bí àkekèé ni. Kì í ṣe ká fún gbàjámétí ni ìwà bí Ọlọ́run. Kì í ṣe kí trouser rẹ ó mọ́kànlẹ̀ kó ṣe sofé báyìí. Kó máa pé bí iná bá ń jó, èmi ó tẹ̀lé Jésù. Òun kọ́ ni ìwà bí Ọlọ́run. Ìwà bí Ọlọ́run, ìwà mímọ́, ó jẹ́ ìwà tinú Ọlọ́run gangan. Eléyìí tó ń sọ̀rọ̀ nípa ìfẹ́ àti ìwà òtítọ́ àti ìgbàgbọ́ rẹ nínú Jésù Kristi. Òun ló ń sọ̀rọ̀ ìwà mímọ́, òun ló ń sọ̀rọ̀ ìwà bí Ọlọ́run. Ẹ dákun, gbogbo ibi tí a bá wà, tí a ti bá ara wa pátápátá, ẹ jẹ́ ká ní ìwà bí Ọlọ́run, ká fi ìwà jọ Jésù Kristi. Olórin kan ní, "Mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́. Kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí." Nígbà tí ò sí ẹni tó gbọ́ ọ̀rọ̀ ìbínú lẹ́nu Jésù Kristi, ìwọ ó sì fún gbàjámétí. Àròkàn inú rẹ ló wà, asọ̀ inú rẹ ló wà. O sì wá pé ìwọ níwà bí Ọlọ́run, ó mọ̀ ń tanra rẹ mọ̀ nífa. Ẹ dákun, bí mo ti ń sọ lọ lóòrè ní, ẹ jẹ́ ká mú ìwà bí Ọlọ́run ní ọ̀kúnkúndùn, nítorí pé òun náà ló lè mú wa dé ilé ológo, ilé ìkẹyìn tí gbogbo wa ń retí gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kí n gbé Ọlọ́run alààyè ga lẹ́ẹ̀kan sí. Nígbà tí n bá fi padà dé, èmi àti àlejò mi pàtàkì lájọdé, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run léni. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Òjìji Ìfẹ́ Aláṣàkẹ́ tiyín gangan. Ẹ sì jẹ́ kí n máa sọ pé à ń kú ọjọ́ ìsinmi aláyọ̀ tèní. Ọpẹ́ náà la máa ṣe láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Àlejò mi tí mo rè fi ijó àti ayọ̀ gbé sórí ìjókòó. Bàbá wa nínú Olúwa náà ni wọ́n. Wọ́n sì wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wá digbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣeun ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Ẹ rọra sà.
Ẹ ṣeun.
Ẹ ò, ẹ ti rí ojú ìránṣẹ́ Ọlọ́run alààyè tá jọ máa sọ̀rọ̀ léni. Wọ́n máa bá wa sọ̀rọ̀. A máa mọ ibi tí iṣẹ́ ìránṣẹ́ tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn lọ́jọ́ tèní. Bẹ́ẹ̀ dẹ̀ re, wọ́n kó ọ̀rọ̀ tó pọ̀, wọ́n kó wá fún wa nítorí pé wọ́n máa júlù wa gbogbo ọjọ́ pípẹ́ náà, ó máa fẹsẹ̀ fẹ́ nínú ayé wa náà ni. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà digbí. Bàbá wa, ẹ jẹ́ ń ṣe báyìí bóyá kí n fún yín ní àǹfààní kí ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Wòlíì David Adeniyi Eremiye láti inú ìjọ Destiny Revival International Gospel Center nílùú Èkó ńbí. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìlàjẹ, Ìlàjẹ Sódò, l'Ondo State. But a bí mi sí ìlú Èkó.
Ah, a bí yín sí ìlú Èkó.
Bẹ́ẹ̀ni.
Èkó for sure.
A bí
Ìránṣẹ́ Ọlọ́run David Eremiye láti ìjọ Destiny Revival.
Yes. Destiny Revival.
Níbo ni ẹ fi ìkàlẹ̀ sí?
Ìyẹn wà ní Ìjú Ìṣàgá l'Ékòó ńbí báyìí.
L'Ékòó wa ńbí.
Bẹ́ẹ̀ni.
Ìránṣẹ́ Ọlọ́run David Eremiye láti ìjọ Destiny Revival náà la jọ máa sọ̀rọ̀ Ọlọ́run lọ́jọ́ tèní. Ẹ̀yin ṣà ṣe kíní kan fún mi, ẹ ra wá nǹkan fìdílé kí ẹ fẹ̀yìntì. Bí ẹ bá máa gbé omi, kí ẹ gbé e tásìkò bá tó. Bí ẹ bá máa gbé òróró, kí ẹ gbé e tásìkò bá tó, ọ̀rọ̀ máa jáde.
Àṣẹ máa ṣe kíni, àṣẹ máa tẹ̀lé. Ṣùgbọ́n ká tó wá lọ sí gbogbo abala yẹn, bàbá wa, a máa bá wa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ẹ jẹ́ n bèèrè báyìí pé tẹ́ ẹ ti bá ara yín nídìí iṣẹ́ ìránṣẹ́, ó ti tó bí ọdún mélòó?
A ti tó 21 years ago láti bẹ̀rẹ̀.
Ogún ọdún ó lé ẹyọ kan nídìí iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀, pé ká ṣá sọ pé Bẹ́ẹ̀, lágbára Ọlọ́run.
Báwo ni iṣẹ́ ìránṣẹ́ òun, báwo ló ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín?
Mo jẹ́ wòlíì láti inú oyún. Gẹ́gẹ́ bí ohun tí mo bá pàdé àti ohun tí àwọn èèyàn sọ káàkiri pé màmá mi lọ sí orí pẹpẹ Elédùmarè láti lọ tọrọ ọmọ. Òun ni àwọn kan máa fi ń pè mí ní ọmọ májẹ̀mú. So gbogbo time yẹn dẹ̀ ní, àwọn mọ̀ pé ìpè wà lórí ayé wa. A ti ṣe pátá, a ti ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Until ìgbà tó di bí 22 years ago ni ó ti ń jẹyọ ní primary school, ó ń jẹyọ ní secondary school, ó jẹyọ ní ilé ìwé gíga náà ní Ìlọrin, ṣùgbọ́n mi ò ká kún. A kàn ṣe pé ẹ jẹ́ ká ṣà máa ká sin Ọlọ́run, ká jẹ́ bí workers ní church. Nǹkan tí mo wà after nìyẹn until ìgbà tí mo ṣe ìgbéyàwó àkọ́kọ́ ní 1999 nílùú Ìbàdàn. Ìgbà tó dẹ̀ di year 20, precisely January 5th, 15 ni Ọlọ́run mú ìyàwó àtọmọ sọ́dọ̀.
Kábíyèsí Olúwa.
So lẹ́yìn ìgbà náà, a ṣáà ṣe àtú àkákún.
Ninety
Ní 20, year 20, 2000.
Two, year 2000.
Yes, Lord. So mi ò ká kún, mi ò wẹ́ bóyá àmúwá Ọlọ́run àbí bóyá ogun kan ní ìgbà kan ní. Until bí 13 years ago, a ti máa ń ṣà ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn 13 years ago nílùú Àkúrẹ́, mo ṣe mọ̀ pé
Ọlọ́run ni o.
Ọlọ́run ni. Torí ẹni tí mo fẹ́ràn dáadáa ni, mo dẹ̀ fẹ́ràn ọmọ méjì, ìbejì ni wọ́n.
Kábíyèsí.
So Ọlọ́run ṣá ti dá. So ó dé level kan náà, ta tún ṣà ń ṣe pátá pé okay, a máa ṣá, ẹ jẹ́ ká ṣà máa sin Ọlọ́run gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nílé ìjọsìn. Bẹ́ẹ̀, like that. But ìgbà tó láàárín ìrìnàjò yẹn lọ́lọ́run tún rán bí méjì mẹ́ta sí mi pé ọmọ tó bá ti dá mi lóhùn, màá gba ojú méjèèjì, màá dẹ̀ gbẹ́sẹ̀ méjèèjì lọ́wọ́ ẹ̀.
Kábíyèsí.
Nǹkan tó wàá ṣe yẹn, wàá padà wàá ṣe.
Wàá ṣe ní àárọ̀.
Tipátipá.
Àní rétù.
Padà a ti wò pé, ah, àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run máa sọ fún mi, nǹkan báyìí ni mo message tí mo gbọ́ lórí òkè. So a máa fi pèsè ẹ̀ mọ́ wòlíì yẹn tójú ẹ̀fọ́ tó jẹ́ arọ ni.
Ah,
Ah, it's better. Olúwa. A jọ̀wọ́
I surrender all.
A bá jọ̀wọ́ gbogbo ẹ̀ fún Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa rìnrìn àjò náà.
Láti ìgbà yẹn wá, Ìyẹn ní bí 21 years ago Tí ẹ ti wá.
títí dé àkókò yìí. 21 years ago.
Ṣé ìgbà tí ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, tẹ́ ẹ gba ìpè, ṣé ẹ wá lọ dá ìjọ tiyín sílẹ̀ lójú ẹsẹ̀?
Irọ́, mi ò dá ìjọ sílẹ̀ o. Mo jẹ́ ẹnìkan tó fẹ́ràn láti máa ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Bí gẹ́gẹ́ bí ìtàn Mósè àti Érónù nínú Bíbélì. Ṣùgbọ́n nígbà tó di bí ọdún 3 sẹ́yìn, èmi àti ọ̀rẹ́ mi kankan sọ̀rọ̀ ní Aluminium Village ni Ọlọ́run rán obìnrin kan sí mi. Mi ò mọ̀ rí. Nígbà tí ń sọ̀rọ̀ ló wá sọ fún mi pé Olúwa wí pé kí n kó àwọn èèyàn òun jọ. Máa ń ṣe program every month. A máa ń pè ní prophetic prayer service nírọ̀lẹ́ Sunday. So ó ní kí n kó àwọn èèyàn jọ. Máa ń kó èèyàn lọ sórí òkè láti lọ gbàdúrà. Ṣùgbọ́n tó ní kí n kó àwọn èèyàn jọ, mo wá wò pé okay, a ti gbọ́. Ó sì bá mi sọ̀rọ̀ pé kí n dá òun lóhùn kíákíá. Ó wá tá dẹ, wọ́n ní kí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ oṣù 4 ká fi wò. Lọ́dún yẹn náà mo rántí pé gbogbo tó wà nínú àkáǹtì wa ò ju kò tó 500.
Kábíyèsí.
Mo la ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n a gbé Ọlọ́run ga pé Ọlọ́run gbogbo, Ọlọ́run lo àwọn èèyàn. A tẹ̀ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀.
Tẹ ọdún tẹ̀ ń sọ yẹn tó bí ọdún mélòó?
Ó ti ọdún 3 sẹ́yìn ni la bẹ̀rẹ̀.
Ọdún bí 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ la dá dúró.
Lẹ dá dúró.
Lábẹ́ àsíá Elédùmarè la wà bẹ́ẹ̀ so.
Olúwa ṣeun. Ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi reverse back sẹ́yìn ní eléyìí tí bí ogún ọdún sẹ́yìn tẹ́ ẹ ti ń ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kàkàkiri, kàkàkiri. Ṣé àwọn àsìkò gbọ̀ngbà kan ti wà tẹ́yìn fúnra yín tí ẹ ti wò pé, à, kí ni gan? Ṣé ṣọ́ ní pé ju èmi gan lọ ni? Àbí bó àwọn nǹkan tí ẹ ti bá pàdé bá pàdé?
Mi ò fi ìgbà kan rò.
Torí láti kékeré mi, ìgbà tí mo wà secondary school, my plan mi ni to be a chartered accountant. And Ọlọ́run dẹ̀ gbà, Ọlọ́run jẹ́ kí n kàwé díẹ̀. But last stage ni mo dé, tọ́lọ́run sọ pé kí n mú pencil dání. Mi ò gbọdọ̀, mi ò tí ṣe last stage of my ICAN. So, but mi ò ní mind pé torí responsibility ni kí èèyàn jẹ́ olórí ìjọ. Ibi ò ní ní time, much time fún ìyàwó, fún ọmọ, fún ara ẹ. Kó tó gbàdúrà fún ara ẹ, wà á tún kọ́kọ́ gbàdúrà fún àwọn ọmọ ìjọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, gbogbo èyí, gbogbo ìgbà tí mo wà ní abẹ́ ènìyàn, màá sọ fún ọ̀gá mi nígbà yẹn pé ẹ jọ̀ọ́, ẹ fún mi lórí ọ̀fẹ́. Mò ń kóyàn lọ sórí òkè láti lọ gbàdúrà. Ẹ̀fọ̀n alààyè ni o, ìdó ni o, gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀. But responsibility. Mi ò ní time, mi ò rò láti dá dúró. Ó wù mí láti máa sìn. Kí n jẹ́ gẹ́gẹ́ bí bóyá igbákejì, igbákẹta, Assistant pastor.
Assistant pastor.
Bẹ́ẹ̀ yẹn.
Láti máa ṣe.
Ẹ̀hẹ́, láti máa
Kí wà ní àwọn nǹkan tí ẹ̀yin ti bá pàdé nídìí à ń ṣe assistant pastor tó dàbí àdojúkọ?
Kò sí iṣẹ́ tí ò ní àdojúkọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí iṣẹ́. O jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni o, jẹ́ dókítà ni o, jẹ́ teacher ni o, kò sí, kò sí. Àwọn nǹkan tèmi kọ́ dojúkọ ni pé sometimes wà tí ẹ máa rò bóyá ó yẹ kí tó jẹ́ adarí, pastor, senior pastor ṣe nǹkan báyìí.
Wọ́n ṣe normal.
A change ẹ̀. Mo ti rí ẹnìkan tó sọ pé báwo lọ́lọ́run ṣe máa fòun sílẹ̀ tó máa bá wọ sọ̀rọ̀.
Kábíyèsí.
A dẹ̀ máa jókòó, máa wò.
Superior officer.
So, a dẹ̀ máa máa wòran.
Ọlọ́run tó sì lè gbẹnu ewúrẹ́
Kò sí ẹni tí Ọlọ́run lè lò. So the best thing ni pé tí n bá ti sọ fún wọn, báyìí ni ohun tí mo gbọ́ sà. Tí wọ́n bá ní rárá, máa jókòó. So, mo ti bá ìránṣẹ́ Ọlọ́run kan ṣiṣẹ́ ní ìlú Èkó níbí báyìí tó ní orúkọ dáradára fún odidi ọdún 7 tí mi ò gba salary.
Kábíyèsí, kí ni wọ́n sì fẹ́ kí ẹ mọ̀ jẹ?
Ọlọ́run, ah, màmá mi, Ọlọ́run ṣe. Àṣírí mi ò tú torí ohun Ọlọ́run ni. Pé ibi tí mò ń lọ yìí o, mi ò gbọdọ̀ gba 10 kọ́bọ̀. Ọlọ́run sì gbé àwọn èèyàn dìde káàkiri. Outside the church, within the church. Wọ́n sanwó ilé mi, wọ́n fún mi lóúnjẹ, wọ́n ra aṣọ sí mi lọ́rùn. So, kí ni mo tún fẹ́?
Àbí kí ni èèyàn tún fẹ́?
So,
Ẹ kú iṣẹ́ Olúwa.
So àdojúkọ wà dáradára, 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 dáradára.
Àdojúkọ pọ̀.
Ṣùgbọ́n Ọlọ́run ń gba ògo. Because tí èèyàn bá ti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀, tí èèyàn dẹ̀ wà focus lórí assignment Ọlọ́run fún yàn, ìyókù kékeré ni.
Bẹ́ẹ̀ni. Ìyókù kékeré. Kó tó di ẹ di pé a máa kúrò ní abala tá wà yìí, bàbá wa. Mo yá kẹ́ bá mi gba àwọn bóyá bí tó fẹ́ ṣe ìránṣẹ́ Ọlọ́run bí i tiyín, tó ti ń wò, bóyá àwọn náà sì ń sá ká bí i tiyín bẹ́ẹ̀ ṣe ń sá káàkiri gbà. Ẹ bá mi gba wọ́n nímọ̀ràn kékeré.
Tí Ọlọ́run bá pè ọ́, tó mọ̀ pé Ọlọ́run pè ọ́, ohun àkọ́kọ́ ni pé kí èèyàn confirm dáradára pé òótọ́ ọ̀rọ̀ lọ́lọ́run pè mí. Kì í ṣe pé ẹnìkan á sọ pé Ọlọ́run pè ẹ́. Ìyàtọ̀ wà nínú kí Ọlọ́run bá èèyàn sọ̀rọ̀. Torí tí àdojúkọ bá dé, Ọlọ́run la máa padà lọ bá. Kì í ṣe ènìyàn.
Bẹ́ẹ̀ni.
So the only thing, nǹkan méjì péré ni tó ń ràn mí lọ́wọ́ ni pé ìtẹ́lọ́rùn àti ìbẹ̀rù Ọlọ́run. Kí èèyàn má sáré kọjá Ọlọ́run lọ.
Bó ti yẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà ń sin ohun tí bàbá Adébóyè nílé nílẹ̀ lómi ìfẹ́ ló ń lé kiri, kò dẹ̀ lè bá.
Ń bo.
Ẹ wo bàbá, ẹ wo bàbá Oyèdépò ń sìn, wọ́n ṣe 40 anniversary. Ibi tí bàbá dé, ẹlòmíì ò tí ju 5 years lọ, ó ti ń lé achievement bàbá Oyèdépò.
Achievement Golden Jubilee.
Kò dẹ̀ lè bá. So ìtẹ́lọ́rùn, ohun tọ́lọ́run bá ṣe fún yàn part time, ó yẹ kó tẹ́yàn lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Kí èèyàn sì ní ìbẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n nítorí pé a ò lè sọ nígbà tí ìpè yóò dùn. Ẹlòmíì ó lè sùn kó má jí, ìpè tí ẹ ti dé nìyẹn.
Ó ti dé nìyẹn.
So, ṣùgbọ́n ohun tó wà important ni pé, ṣé gbogbo ohun tí à ń lé yìí, the Bible says seek first.
Asán ayé.
Tí a bá ti kọ́ lé Ọlọ́run, tá ti kọ́ rí Ọlọ́run, tá ti gba Ọlọ́run, tọ́lọ́run mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ àti ìránṣẹ́ rẹ̀, àwọn yòókù á wọlé.
Bàbá wa, tẹ́ ẹ bá bínú, mo fẹ́ pe àkíyèsí yín sí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ láwùjọ ní ti àwọn ìránṣẹ́ Ọlọ́run. A gbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run kan wọ́n ṣe àìsí ní kòpẹ́kòpẹ́ yìí, tó sì jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó kù wọn tí ẹ lè sọ pé ká bá kẹ́dùn, wọ́n pé ẹ kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run tó tọ́, kì í ṣe gbá nígbà tí Bíbélì gan fúnra lára ti kára rẹ̀ tó sọ pé ká má fi ìdájọ́ sọ́wọ́ ara wa. Kí lẹ rí sọ sí àárín yẹn ní ìṣẹ́jú kan?
Ìbéèrè tẹ́ béèrè ní agbára díẹ̀.
Ó ní kìmí.
Ó ní agbára díẹ̀. Àwa kọ́ la máa judge èèyàn pé lágbájá ìránṣẹ́ Ọlọ́run, tàmẹ̀dù ń ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ohun tí èmi kàn lè sọ ni pé ẹ jẹ́ á fi ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run dáadáa àbí ìránṣẹ́ èṣù ká fi sẹ́yìn, ká fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ohun tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó yẹ ká lè ṣe.
Ká ṣe.
Because ohun tó ṣẹlẹ̀ sí A lénìí, ó lè ṣẹlẹ̀ sí B lọ́la.
Bí.
Tá bá nítorí pé àwọn ìtàn àti oríṣiríṣi tá ti gbọ́ ń pẹ̀, ká wá fi òun àti ìdílé rẹ̀ sílẹ̀, kò pé, kò dára, kò dára tó.
Kò dá bẹ́ẹ̀.
Now, tí àwọn aláìgbàgbọ́ tá à ń pè ní aláìgbàgbọ́ bá lè ṣe, ẹ wo àwọn babaláwo, ẹ wo àwọn ọ̀dà tó ẹlẹ́sìn kejì, kò sí bó ṣe sọ pé lágbájá burú tó. Tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn, a máa rí àwọn tó máa dìde láti lọ kí ìyàwó àtọmọ. Tọ́n bá dẹ̀ lè dìde, a máa rán àwọn èèyàn láti lọ.
Èèyàn lọ.
Ohun tó ṣẹlẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run yẹn lè ṣẹlẹ̀ sí anybody.
Bẹ́ẹ̀ni. Lè ṣẹlẹ̀ sí anybody.
Ohun tó ń ṣẹlẹ̀ ní body of Christ ni pé a fẹ́ràn ara wa mọ́, kò sí ìfẹ́ mọ́, kò sí unity.
Ìfẹ́ ti sọnù.
Olóńdà ó ti sọnù.
Ọ̀gá, ọ̀rọ̀ rẹ̀, bàbá wa ti jù ú sáfẹ́fẹ́. Gbogbo wọn ní pọ̀tẹ̀pọ̀tẹ̀ tá a bá nà ní pọ̀pá, gbogbo ibi tó bá ta sí, kí èèyàn máa ṣe àwọn àtúnṣe. Bàbá wa fẹ́ dókè lọ́hùn ká lè fẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ẹ jẹ́ ká lọ wo Master Key, Esther Ìgbẹ́kẹ̀lé.
Bàbá wa ní ká lè wo Master Key láti ọwọ́ àǹtí mi Esther Ìgbẹ́kẹ̀lé ká fi fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká tún wá tẹ̀síwájú. Ẹ má gbàgbé tí bàbá wa bá ti dé, wọ́n máa wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ. A máa wá gbé ńlẹ̀ láti ibẹ̀. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá náà láwa tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ̀yẹn ti kọjọ́ ìsinmi lẹ́ẹ̀kan sí fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ ti ń wò wá. Bàbá wa tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lẹ́ni, wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá ń digbí. Bàbá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun ma.
Ẹ rọra sá.
Yes.
Kó tó di pé mo lọ sílé agbára, mo ṣèlérí fún ara lé pé tá a bá fi padà dé o, wípé gbogbo atótónu tá a ṣe, kí ẹ̀sìn mi yẹn náà tó náà ná, wípé ẹ máa gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ tí ẹ máa fi bọ́ wa léni. Bóyá ká gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ ká tẹ̀síwájú.
Okay. Ohun tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí fún ìṣẹ́jú mélòó kan ni pé níbo lo wà?
Níbo lo wà?
Ṣé ìhà ti Ọlọ́run ni àbí ìhà tàwọn ènìyàn? Tá bá wo ìtàn gbogbo ọmọ ẹ, a mọ ìtàn arákùnrin dáradára. Ẹni àkọ́kọ́ tí Ọlọ́run dá. Ọlọ́run máa ń bá wọn ní àsọyépọ̀. A dìde wá, Bíbélì pé in the cool of the night, of the day, a wá, a jọ sọ̀rọ̀, a jọ ṣeré. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ kan ṣẹlẹ̀, arákùnrin yẹn kúrò níwájú Ọlọ́run. Báwo la ṣe mọ̀ pé ó kúrò níwájú Ọlọ́run ni pé nígbà tí Ọlọ́run dé, tó ń béèrè lọ́wọ́ rẹ̀, "Ádámù, níbo lo wà?"
Níbo lo wà?
Ó ní, "À, Olúwa, mo gbóhùn rẹ, ẹ̀rù sì bà mí nítorí mo wà ní ìhòhò." Kò sí níbi tí Ọlọ́run fẹ́ kó wà. Ọ̀pọ̀lọpọ̀, bóyá ọmọ ìjọ ni, ìránṣẹ́ Ọlọ́run ni o, ọkùnrin ni o, obìnrin, ọmọdé, ọ̀pọ̀lọpọ̀ ni ò sí níbi tí Ọlọ́run fẹ́ kó wà lénìí. Ẹlòmíì, church ńlá ló wá. Ibẹ̀ kọ́ ni destiny ẹ̀ wà.
Kábíyèsí.
Ibẹ̀ kọ́ ni àyànmọ́ ẹ̀ wà. Ibẹ̀ kọ́ ni oríire rẹ̀ wà. Ó lè pé church kékeré kan tá fi pákó kàn lásán. Pásọ̀ yìí lè má ní mọ́tò, ó lè má sọ òyìnbó dáadáa. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run fi destiny, àyànmọ́ àti ìṣeyọrí ẹ̀, ìyanu ẹ̀ wà. A máa wá sáré. A ní mo ti wà ní church kan fún ọdún 10 kan. Mo ti ń lé àfáà kan fún ọdún mẹ́wàá kan. Ó ò ṣe trace ọ̀nà rẹ padà síwájú Ọlọ́run. Kó wà níbi tí Ọlọ́run fẹ́ kó wà.
Tí Ọlọ́run fi ẹ́ sí.
Níbi tí Ọlọ́run fi ẹ́ sí. A bá tún wo náà pé, a bá wo ìtàn Hannah dáradára nínú ìwé First Samuel, chapter 1, chapter 2, especially chapter 2, kó tó di pé Ọlọ́run fún ní ọmọ. Ó máa ń lọ sí Ṣílò lọ́dọọdún, ṣùgbọ́n kò sí ní ibi tí Ọlọ́run fẹ́ kó wà. Ìdí oúnjẹ ló jókòó sí. Àwọn ọmọ ìyàwó ẹ̀ ló máa fún lóúnjẹ, bó ṣe máa jẹun, bó ṣe máa mu. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ sí church, nǹkan míì lọ́nà wò. Bàtà pásọ̀ lọ́nà wò. Aṣọ ni pásọ̀ yẹn wọ̀.
Olúwa o.
Ṣé ó lè, ẹrú pásọ̀ ṣe ń tàbọn.
Pásọ̀ ń tàbọn.
Ó ń tàbọn.
Torí bóyá torí kò ní opportunity.
Àbí ọmọ kọrin tí ò kọrin dáadáa.
Ẹlòmíì choir ló lọ wọ̀ ní ṣọ́ọ̀ṣì. Ẹlòmíì dẹ̀ ní tí ò wá wo gbogbo yẹn, kí ló tún kù ló wà? Ọlọ́run tó wá fún wa ń sìn, Ọlọ́run ràn wá lọ́wọ́. A lè sọ pé èṣù ló ràn wá lọ́wọ́. Ó ti gbé tablet lé wa lọ́wọ́. WhatsApp ní gbàrà.
Wọ́n mọ̀ tẹ́ ni.
Wọ́n máa chat lórí fóònù. Wàásù ọ̀rọ̀ Ọlọ́run, àdúrà ń lọ, irọ́, kò síwájú Ọlọ́run mọ́, Ọlọ́run ò rí. Ṣẹ́ni èèyàn lọ síwájú Ọlọ́run, ó dàbí pé ẹni tó lọ sí school ni. Mo rántí gbà tá wà ní primary school àti secondary school ńgbà yẹn, especially primary school, torí mo jẹ́ captain ní primary àti secondary school. Àwọn fún wa ní register ká máa mark attendance. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ church tọ́lọ́run mark attendance torí Ọlọ́run ò rí.
Olúwa o.
Níbo ló wà níwájú? Ṣé ó wà níwájú Ọlọ́run?
Kò sí o.
Ah, mo ti wà ní ṣọ́ọ̀ṣì fún ọdún 10 kan, kí ló lè àrí tọ́ka sí tó lè tọ́ka sí pé nǹkan báyìí mo rí gbà? Torí pé ò síwájú Ọlọ́run ni, Ọlọ́run ò rí ọ. Ọlọ́run ò rí ọ. Mo rántí ìtàn ẹnìkan tí mo gbọ́ dáadáa rárá, ìránṣẹ́ Ọlọ́run ló sọ̀rọ̀ yẹn. Wọ́n ní ohùn Ọlọ́run jáde sárábìnrin yẹn lọ́dún náà pé kó wà láyìíká fún ọjọ́ 7, ẹni tó tí wọ́n mọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Wọ́n dẹ̀ ní okay, fine. Ó dúró láyìíká ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún tó jẹ́ Saturday ló mọ̀ pé aṣọ tó máa wọ̀ níjọ́ Sunday, aṣọ tó wà lọ́rùn ò dáa. Ìwọ tó ní kó wà láyìíká kó máa gbàdúrà, kán lè máa gbàdúrà fún ẹ, kó lè nǹkan tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run lè rí ẹ. Saturday wá ní ẹjọ́ sáà ẹjẹ́ sáré lọlé kí ló ń padà. Bó ṣe jáde nínú premises báyìí ni Ọlọ́run gbé wòlíì kan dìde láti ìlú Badagry wá sí church yẹn for the first time. Bó ṣe wọ́ ló ní báyìí lolúwa Ọlọ́run ọlọ́mọ ogun kan, ẹjọ́ lágbájá báyìí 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 lọ́lọ́run sọ pé kí òun wá bá. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í wá. Ìránṣẹ́ Ọlọ́run tó wà ń bẹ̀ ò mọ̀ pé arábìnrin yẹn ti kúrò nínú church o. Àwọn tó wà ń bẹ̀ ní kì í ṣe ayé fóònù kéétu ń bẹ̀ ló ti ṣẹlẹ̀. Àwọn abẹ́rẹ́, ah, sísá lágbájá ṣẹ̀ lọ́sàn-án, ó ní òun fẹ́ lọ máṣọ. Àwọn abẹ́rẹ́ sí ń bẹ Elédùmarè pé ẹ jọ̀ọ́, ẹ fún ní 1 hour. Ìránṣẹ́ Ọlọ́run dúró tó wà nínú ẹ̀mí. 1 hour lọ, ó ní báyìí ni Olúwa Ọlọ́run ọmọ ogun sọ, ìbejì la gbé wá fún lẹ́nìí, ṣùgbọ́n a ti gbé fẹ́lòmíì tó sàn jùlọ láyìíká. Bí ìránṣẹ́ Ọlọ́run ṣe sọ̀kalẹ̀ tó jáde tó ń sìn pé ẹ ṣe sádì ìgbà kan, kò ju 5 minutes lọ ní sísá ẹ̀ wọlé.
Kábíyèsí.
Àwa fi 15 years kún ìrìn àjò ẹ̀.
Very pathetic.
So bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ wa, ìgbà tá a bá sí níwájú Ọlọ́run, áńgẹ́lì tó gbé ire wá a máa wá wa kiri. Tó bá ti rí wa níwájú Ọlọ́run, á gbé fẹ́lòmíì náà. Anna wá wò pé òun ò síwájú Ọlọ́run, ẹ wá jẹ́ ń wá Ọlọ́run ní Ṣílò tí mo lọ lọ́dún yìí. Ó dẹ̀ orí ó wá Ọlọ́run, ó fi oúnjẹ ńlẹ̀. Báà ní Bíbélì, báà ní ìránṣẹ́ Ọlọ́run ṣe mọ̀ pé ẹ tá bá kà á dáadáa, ó ní, "Ah, arábìnrin, kí ló dé? Ó ti máa ń mu ọtí." Ó mọ̀ pé ó máa ń mu ọtí. Ó mọ̀ pé ó ń ṣeré. Bẹ́ẹ̀ ni, oúnjẹ ni màtá.
Àfóúnjẹ ṣá.
Àfóúnjẹ ṣá. Ṣùgbọ́n wọ́n ní ìránṣẹ́, ah, ó ní, "Daddy, mi ò mọtí o. Ohun tó ń dùn mí ni mò ń bá Elédùmarè sọ." Ó ní, "Well, no problem. Bó ṣe bá Ọlọ́run sọ, Ọlọ́run á sì dẹ́ lọ." Bẹ́ẹ̀ gẹ́lẹ́ Ọlọ́run dẹ̀ rí níjọ́ yẹn, torí ó fi tọ̀ tí gbogbo inú ẹ̀, with all of his heart ló fi wá Ọlọ́run, Ọlọ́run sì rí. Bíbélì pé ẹni tó bá wá Ọlọ́run yóò rí Ọlọ́run.
Yóò rí.
So ọ̀pọ̀lọpọ̀ wa la wá Ọlọ́run mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni ò wá Ọlọ́run mọ́. Àwọn bàbá àṣàlẹ̀ ló ń wá.
Kábíyèsí.
Ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ pé mo lọ sórí òkè, ẹ lọ bèrè orí òkè wo ló ń lọ, kí ló lọ ṣe lórí òkè? Ṣé Ọlọ́run ló ń wá lọ nàbẹ bàbá orí òkè ló ń wá lọ?
Ee, bàbá orí òkè lẹ́lòmíì wá lọ o. Àti mọ́mí orí òkè.
That is it. Ohun tó ń ṣẹlẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run ló ń ṣẹlẹ̀ sí ọmọ ìjọ. Ọmọ ìjọ ń sá ẹlòmíì, "Ah, pásítọ̀ wa, ah, mo fẹ́ lọ wo suit tó máa wọ̀ lẹ́nìí, mo fẹ́ lọ bọ́ àwọn akọrin, akọrin máa ṣe kọrin." Ìyẹn kọ́ ni priority wa. Priority ni ẹ jẹ́ ká lọ ó ní anyone tó bá máa sìn òun, tó máa sin Elédùmarè, tó máa sin, ó gbọ́dọ̀ sìn in spirit and in truth.
Truth.
Tọkàntọkàn. Ó lè má rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ tó bá ṣẹ̀ wá church for the first time ló máa ní ẹ̀rí jẹ́, torí ó lọ sí church yẹn pẹ̀lú ọkàn kan.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run náà ń pè ń bẹ̀, ẹ jẹ́ n lọ wọ Ọlọ́run.
Bóyá nǹkan kan ló tiẹ̀ tarí ẹ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ wá wò, láàárín oṣù kan, a máa pe àwọn tó ní ẹ̀rí, òun ló máa kọ́ jáde. Ah, ìgbà ní sister lágbájáde, ìgbà ní brother lágbájáde, àwa tá ti wà ń bí, ìwọ tó wà ń bí ńkọ́? Ó ti wà familiar pé ó ti mọ system Elédùmarè sótò sí.
Bẹ́ẹ̀ ni.
Ah, pastor wa, mo mọ̀ tó bá ti bẹ̀rẹ̀ àdúrà báyìí, ibi tó máa land ẹ̀ sí, ẹlòmíì ti lè, ó máa size up pastor ẹ̀ pátá, ó ti mọ ibi tó máa ti bẹ̀rẹ̀, ó mọ ibi tó máa parí ẹ̀ sí. Ẹlòmíì ti mọ program, order of the program in the church, ọ̀n choir ló máa bẹ̀rẹ̀ báyìí. Praise and worship bá tẹ̀lé.
Kò tí ì lè tó.
Kò tí ì lè tó báyìí.
Pásítọ̀ dé, jẹ́ ń jókòó.
Jẹ́ ń jókòó. Bóyá nínú praise and worship ní ire ẹ wà.
Bóyá àsìkò.
Àbádẹ̀ tí wàá gbé eré dé, tá a bá ti rí nǹkan, a máa dá padà.
A darí padà, a ṣe mọ́ wọ́sẹ̀ bọ̀.
A ṣe máa wọ́n.
A ní daddy àti bẹ̀rẹ̀ fire for fire.
Ẹ ti rí báyìí. Ẹlòmíì ọ̀rọ̀ ẹ̀ ń ṣàdúrà, orin ni, jó síwájú Ọlọ́run, Fi tọ̀wọ̀tọ̀wọ̀, tinútinú ẹ̀ jó nígbà tó bá ń kọ praise and worship lọ́wọ́, ibẹ̀ ni ire ẹ wà. Ẹlòmíì nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹlòmíì ó lè nínú announcement, ẹlòmíì bí i testimony tẹ́lẹ̀ kọ́kọ́ give pé ìrìn àjò báyìí ló ń ti rìn, á máa pẹ̀lú bó ṣe jókòó yẹn, ó ń bá onítọ̀hún fi ẹ̀mí dọ́gba pé Olúwa, tó bá lè ṣe fún lágbájá, ó yẹ kó lè ṣe fún mi. Ọ̀rọ̀ kan lásán tó bá ti sọ, á change life ẹ̀. So oníkálukú, every one of us, a gbọ́dọ̀ padà síwájú Elédùmarè. Seek first the kingdom of God. Ohun àkọ́kọ́ ni ẹ jẹ́ ká wá Ọlọ́run. Tá bá dẹ̀ ti rí Ọlọ́run, a ti ní gbogbo nǹkan tó kù. That's the only thing.
Ẹ ṣeun bàbá wa, wọ́n ní níbo ló wà? Gbogbo yín tẹ̀ wá nílé tẹ̀ ti darapọ̀ mọ́ wa lóòrè ní, níbo lẹ̀yin wà? Ṣé ẹ ṣì wà níwájú Olúwa? Àbẹ́ ẹ ti yẹsẹ̀? Àbí bí bàbá wa ṣe sọ náà ni pé nígbà tí Elédùmarè bá ń wá yín káàkiri, ṣé yóò sì bá yín nídìí ìgbàgbọ́ tó fi yín lẹ̀ sí? Bàbá wa, ẹ ṣeun gan ni, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run á máa fún yín ṣe. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ n sáré béèrè ìbéèrè ẹyọ kan kó tó di pé a máa lọ sókè lọ́hùn tá a máa lọ tún fi orin yin Elédùmarè lógo díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń sọ pé mo ti dúró, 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 mo ti ṣe gbá, mo ti ṣàwo, ojú Ọlọ́run, mi ì gbóhùn Ọlọ́run, òun náà ló jẹ́ kí èmi náà yẹsẹ̀ díẹ̀. Kí lẹ rí sọ sí àárín yẹn?
Ẹni tó bá sọ pé òun dúró, ẹni tó bá dúró de Olúwa ló máa ń rí Ọlọ́run. Ẹ já bèèrè lọ́wọ́ ohun tó dúró, ṣé ó ń dúró dáadáa ṣá?
Wọ́n ní ṣé ẹ dúró dáadáa.
Ẹlòmíì ó ti ń gbìyànjú, it's just like tá bá ra bottle water, kò kún. Ká ṣàrà fúnra ká tó ja, ẹ rí pé kò kún, omi yẹn ò kún dáadáa. Ṣùgbọ́n ìdúró ṣinṣin, wait upon the Lord. Kí èèyàn bá dúró ṣinṣin, tó fi gbogbo ọkàn àti ayé ẹ̀ dúró de Ọlọ́run, á rí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ tí ò dúró ń sìn, bóyá wọ́n tún ní nǹkan míì tó tún ṣe.
Tí wọ́n ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan.
Ok, ẹni tó sọ pé òun dúró de Olúwa, tó tún ní àwọn ẹlòmíì, bàbá àsàlẹ̀ kan, kinní kan lókè odò, ìgbà kan tó tún lọ ń bá, tó tún gbà lọ́wọ́ rẹ̀. So ó ti ń fi nǹkan méjì. Bíbélì wípé Ọlọ́run ò lè gbà kẹ́nikẹ́ni gba ògo rẹ̀, kò possible. Nobody can share the glory of God. Ohun tó Ọlọ́run bá sọ pé òun máa ṣe, á ṣe. Dídúró ẹlòmíì ó lè jẹ́ oṣù 6 ni, ṣá lè dúró oṣù 6 ṣá láì yẹsẹ̀? It's just like ẹni tó lọ sí school, ẹni tó lọ sí university, bóyá 5 years ní course ẹ̀, 7 years ní course ẹ̀, tí ò bá ti lè dúró 7 years, kò lè jáde pẹ̀lú ìwé ẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
So I period duration yẹn nìkan ni problem ta ní gẹ́gẹ́ bí ènìyàn.
Duration.
Èṣù á máa sọ fún ẹ pé, "Ah, ọ̀gbẹ́ni, ó ti pẹ́ tó, ó ṣe lọ dágbọ́n sí díẹ̀." Bóyá that is the time tọ́lọ́run fẹ́ dá lóhùn, tó ti rán áńgẹ́lì dìde pé okay báyìí. Ẹlòmíì wà tó pé ìdúró rẹ̀ Ọlọ́run ti gbọ́, ṣùgbọ́n ogun ìdílé bàbá àbí ìyá, bóyá tọkọ, bóyá ti ìyàwó, bóyá tàdúgbò àbí whatever, ló ń delay blessing ẹ̀. Ìyá dandan tí ò jẹ́ kí testimony ẹ̀ jáde kíákíá.
Tí ò jẹ́ kó rí àánú.
Now, obìnrin tó bá mọ̀ pé òun fẹ́ gbé ọmọ, ó gbọ́dọ̀ dúró oṣù mélòó? Oṣù 9.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, lẹ́yìn oṣù 9 ló ṣe máa di pé, ah, testimony lélẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá ti lè dúró, obìnrin tó bá fẹ́ lóyún, tó bá fẹ́ gbé ọmọ, tó bá ti lè súnmọ́ ọkọ ẹ̀ with the pain tó wà ńbẹ̀, kò lè rí oyún. Then obìnrin tó bá dẹ̀ máa sọ pé okay, òun fẹ́ lóyún, òun dẹ̀ fẹ́ bímọ, ó gbọ́dọ̀ make sure pé òun dúró oṣù 9 yẹn. Pain wà ńbẹ̀ o. Mo rántí ọdún náà nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mo wà ní labour room, mo wo bó ṣe ń push, mo mọ̀ pé, ah, wọ́n gbìyànjú. Ṣùgbọ́n ẹ wá wo ìnira yẹn lẹ́yìn ìgbà tó bá sọ pé push, tó bá ti push, tó bá ti jáde, tọ́mọ jáde, àlàáfíà dé. Á gbà gbogbo ìnira tó ti ní tẹ́lẹ̀.
Bàbá wa, ẹ ṣeun, ẹ sì máa bá wa tẹ̀síwájú. Tá a bá padà dé láti ilé agbára, orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ẹ jẹ́ á wo orin bàbá mi tí mo like rẹ̀ dáradára, Ayẹwa.
Èwo nínú àwọn orin bàbá Ayẹwa?
Ẹni wọn tó bá ṣà ti wà okay.
Tá a bá ti rí. Bàbá wa nínú Olúwa, wọ́n ní ká lọ wo orin Ayẹwa. Bàbá wa Ayẹwa, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, a máa wá tẹ̀síwájú. Bàbá wa máa súre, wọ́n máa pàṣẹ ọ̀rọ̀ sínú ayé wa. Gbogbo ọjọ́ pípẹ́ náà ló máa fi ẹsẹ̀ fẹ́ léni láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ a dókè lọ́hùn, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà Sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti bàbá wa nínú Olúwa náà láti jọ ń jíròrò látòtòrọ̀. Wọ́n ti fi ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti fi bọ́ wa. Mo mọ̀ wípé ogun ń ṣẹ́, ìdè náà sì ń já. Bàbá wa sì wà ń kalẹ̀, wọ́n sì wà níbí. Bàbá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé ma.
Ẹ rọra sá.
Yes.
Ẹ rọra. Kó tó di pé a lọ sílé agbára, mo sọ pé tí a bá fi máa padà dé, ẹ máa wọnú ọ̀rọ̀ àṣẹ lọ ni. Nítorí pé mo fẹ́ kí ẹ sọ̀rọ̀ àṣẹ sínú ayé gbogbo àwọn ojú tí wọ́n ti darapọ̀ mọ́ wa lóòrè ní gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé wọn kò fi ẹsẹ̀ fẹ́. Bóyá ká gbé ìyẹn lẹ̀ ká tẹ̀síwájú.
Okay. Gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ tẹ́lẹ̀ nípa kí èèyàn wà níwájú Olúwa. Tó bá ti ní omi ẹ, ohun tó ṣe pàtàkì jùlọ ni ìgbàgbọ́ rẹ.
Bẹ́ẹ̀ni.
Àtomi àtòróró, ìgbàgbọ́ ni, láìsí ìgbàgbọ́
Òfúùtù fẹ́ẹ̀tẹ̀.
lásán ni. Mo gbàdúrà fún ẹni tó ń wò mí nínú ilé yìí lórúkọ Jésù, Ọlọ́run kó wá orí.
Àmín Jésù.
Ọlọ́run tó ṣẹ̀dá rẹ wá sáyé, gbogbo ohun tó ń delay ògo Ọlọ́run nínú ayé rẹ lórúkọ Jésù, kó yá kó bá iná jáde.
Kábíyèsí. Àmín Jésù.
Ogun ìdílé bàbá tó ń tẹ̀lé ẹ lẹ́yìn, ìdílé ọkọ tàbí ìyàwó àbí agbègbè tó wà. Ọlọ́run tó mú ìyapa bá òkùnkùn àti ìmọ́lẹ̀, a separate ẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run kó separate ẹ̀.
Àmín Jésù.
Arákùnrin yẹn, mo gbàdúrà fún ọ níbi tó ti ń ṣiṣẹ́, ìjákulẹ̀, ó yá Ọlọ́run kó lè dànù.
Àmín Jésù.
O ti ní ìjákulẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tó bá kún díẹ̀ láti bá, o ò ní bá, ó bá kún díẹ̀, bó ṣe ń le, bó ṣe ń gbìyànjú, ló ń gbìyànjú, ló ń gbìyànjú, ṣùgbọ́n kíní ẹ̀ ṣáà ń jálẹ̀ ni, o ò jẹ́ kó kọ́wọ́ ẹ̀ bá lórúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run tó ṣẹ̀dá ayé àtọ̀run, gbogbo ogun ìjákulẹ̀ nínú ayé rẹ̀, ó yá kó báná jáde báyìí.
Àmín Jésù.
Agbára ṣẹ̀dá Elédùmarè, olóore ẹyọ kan péré tó nílò tó máa jẹ́ kó gbàgbé ìṣòro àti ẹkún àná lórúkọ Jésù, ní kíákíá nínú ọ̀sẹ̀ tá a wà, ó yá kó pàdé ẹ̀ báyìí.
Àmín Jésù.
Ẹni tó yẹ kó ràn ọ́ lọ́wọ́, tẹ́ ẹ̀ ń ríra yín ṣùgbọ́n tẹ́ ẹ̀ mọ́ra yín, ó máa ń kí ẹ o, wọ́n náà máa kí, ṣùgbọ́n nítorí àwọn aṣọ tá a fi bù ọ́ tí ò jẹ́ kó rí ọ lórúkọ Jésù, ìbòjú èṣù tá a fi bù ọ́ tó lóore àti aláàánú ò fi rí ọ, ẹ̀mí ọ̀wọ́n ó yá kó kaná jóná.
Àmín Jésù.
Mo gbàdúrà fún ẹ, arábìnrin yẹn, gbogbo tó ń pè ní miscarriage nínú ayé rẹ, Oṣooṣù ló ń rí, tó bá ti pé pé o ti miss ẹ lóṣù 2, inú ẹ̀ á bẹ̀rẹ̀ sí ń dùn kó tó wo, ṣùgbọ́n wàá tún ní ohun tó ń pè ní ìbáṣepọ̀ nínú lójú oorun.
Orúkọ Jésù.
From there, ìjọ immediately tó bá ti rí báyìí, ẹ̀jẹ̀ jáde. Mo pa láṣẹ ni, alágbára òkùnkùn tó ń bẹ ní àṣepọ̀ nínú ojú oorun lórúkọ Jésù Olùgbà, inú Elédùmarè ó yá kó bẹ̀rẹ̀ sí í jó dànù.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ní kí ejò tiẹ̀ kọjá lórí àpáta kó má nípa, ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú ìpè lórúkọ Jésù, Olúwa kó gbé mi lójijì.
Àmín Jésù.
Ìwọ ta fún ní ìwé láti jáde kíákíá níbi tó ń gbé, mo gbàdúrà fún ẹ lénìí lórúkọ Jésù, àánú Elédùmarè tó máa fi rí owó láti gba ilé mi, tó máa fi bọ́ sínú ayọ̀ Olúwa lórúkọ Jésù, àánú yẹn kó wá orí sẹ́.
Àmín Jésù.
Iléeṣẹ́ yìí, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ohun tá à ń pè ní iná, iná tó máa máa pariwo ẹ gbà wá o lórúkọ Jésù Olúwa, Ọlọ́run kó gbé mi lójijì.
Àmín Jésù.
Ìlú Èkó, gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi lórúkọ Jésù, àlàáfíà kó jọba.
Àmín Jésù.
Ìlú Nàìjíríà, gbogbo àwọn alágbára, gbogbo àwọn tó ń fẹ́ kí orílẹ̀-èdè kó ní àlàáfíà, ẹ̀mí mímọ́ ó yá pè wọ́n sọ́dọ̀.
Àmín Jésù.
Ẹ gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi lẹ́ẹ̀kan sí, gbogbo ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà tẹ́ ń wò mí nínú ilé, àlàáfíà Elédùmarè ó yá kó wọlé yín báyìí.
Àmín Jésù.
Olè ara ò ní já yín.
Àmín.
Olè ẹ̀mí ò ní já yín.
Àmín.
Orí yín ò ní gbà bọ̀dẹ̀.
Àmín.
Orí yín ò ní gbà bọ̀dẹ̀.
Àmín.
Nínú oṣù tẹ́ ń wọ̀ lọ iṣẹ́, ó kan ọjọ́ mélòó kan tá a máa parí oṣù keje kó tó di ìparí oṣù yìí lórúkọ Jésù, àlàáfíà àti ire tó fẹ́ ó yá kó tẹ̀ ẹ́ lọ́rùn.
Àmín Jésù.
Rí àánú gbà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
Mo ti sọ wípé ọ̀rọ̀ á jáde léni, àṣẹ á gùn. Gbogbo ọ̀rọ̀ tó ti jáde yẹn, àṣẹ náà ó sì ti tẹ̀lé ni, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá wa, nítorí pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n wà nílé, wọ́n ń wò yín. Bóyá kí n tí ẹ kọ́kọ́ sọ pé kẹ́ tó dágbére, kẹ́ tó sọ àwọn ibi tí àwọn ará ilé tí máa bá yín pàdé. Ṣé ó ní àwọn nǹkan kan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run?
Mo ní
Tàbí àwọn ìsìn Àárín ọ̀sẹ̀ àti gbogbo ẹ̀.
Mo ní àwọn ìwé tí mò ń ṣe lé lọ́wọ́, bí mẹ́ta lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ìwé, ó túmọ̀ sí pé ẹ tún máa ń kọ ìwé.
Ah, a ní oore ọ̀fẹ́. Mo máa ń kọ ìwé, mo máa ń train àwọn èèyàn, àwọn workers káàkiri, leadership training, máa ń ṣe bẹ́ẹ̀. Mo ní oore ọ̀fẹ́ yẹn. Then àwọn tó bá fẹ́ pàdé mi tàbí tó bá fẹ́ rí mi tàbí wọ́n fẹ́.
Ẹ dúró ná kẹ́ tí ẹ tó lọ ibi táwọn tí fẹ́ pàdé. Ẹ ní ẹ̀ ń kọ àwọn ìwé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, mo ní àwọn ìwé bí mẹ́ta tí mo ń kọ lọ́wọ́.
Kí ni àwọn ìwé yìí, kí ni wọ́n dá lé lórí?
Ìwé mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìkan a pè ní Better Life. Ìkan Unleash Your Destiny.
Unleash Your Destiny.
Then ìkẹta, Success Capsule.
Success Capsule. Ògùn àṣeyọrí.
Àbí o. Gbogbo ẹ̀, o jẹ́ Kristẹni o, o jẹ́ babaláwo, o jẹ́ àlfá, o lè kà.
Gbogbo èèyàn ló lè kà.
Gbogbo èèyàn ló lè kà.
Àwọn ìgbà wo wá lẹ̀ ń wò tí ìwé yìí máa jáde?
Lágbára Ọlọ́run, ó yẹ kó ti jáde nínú oṣù kẹfà tó ṣe jọjọ birthday mi, ṣùgbọ́n torí àwọn logistic àti whatever, kó tó di November ọdún yìí, mẹ́tẹ̀ẹ̀ta á jáde síta. Lágbára Ọlọ́run.
Mẹ́tẹ̀ẹ̀ta á jáde síta.
Ó ti dé last stage
Ẹ jẹ́ a sáré sọ̀rọ̀ díẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí òǹkọ̀wé, kí ni àwọn nǹkan tẹ dojú kọ gẹ́gẹ́ bí òǹkọ̀wé tẹ ti dojú kọ?
Ṣé rí, òyìnbó kan ló sọ, ó ní, ẹ jẹ́ n lò ní Yorùbá.
Ẹ lò ó.
Tó bá fẹ́ pa èèyàn tàbí tó bá fẹ́ jẹ́ kí àwọn blacks, either you succeed or you fail, ẹ fi sínú ìwé. À ń kàwé mọ́. Nàìjíríà ò ń kàwé mọ́. At àwọn challenges tó wà níbẹ̀ ni pé the one challenge tó major has to do with yourself. Àti jókòó, àti kọ́ ni challenge yẹn. Ọlọ́run á fún èèyàn ní topic, ó wá kùn sí ìwọ fúnra ẹ láti jókòó, láti bẹ̀rẹ̀ sí í sọ. Ọlọ́run máa máa fún àwọn oríṣiríṣi àwọn ìwé kan wà tí mo ṣiṣẹ́ lórí, ìwé yẹn ó tóbi díẹ̀, à ń pè ní Buy Your Tomorrow. Oṣù 3 ni mo fi preach topic yẹn ní ìjọ CAC kan lọ́nà LASU. Oṣù 3 mo fi preach ẹ̀, Buy Your Tomorrow.
Buy Your Tomorrow.
Yes.
Ra ọjọ́ ọ̀la rẹ.
Ra ọjọ́ ọ̀la rẹ. Oṣù 3, every Sunday, every Thursday, every Tuesday, mo fi preach message yẹn ní church onítọ̀ yẹn. So ìgbà tí mo dẹ̀ kọ́, tí mo ṣe tán, mo wá pé, ah, ẹ̀dùn náà, ó yẹ kí èmi náà jókòó kí n gbé kíní síta gẹ́gẹ́ bí ìwé. Ṣùgbọ́n ẹ pé sometimes wà, challenges máa wà. A dẹ̀ mọ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí nígbà míì tí ò bá ní síná. Ẹ tan generator just to write. Tá bá dẹ̀ kọ́ tán, ẹ ṣẹ̀ máa type ẹ̀. A type tán. Èmi kọ́ ni mo máa ń, kì í ṣe èmi nìkan ni máa proofread ẹ̀, mo tún ní àwọn méjì mẹ́ta tó máa tún, wọ́n máa tún wo English yẹn, ṣé ó right, á correct ẹ̀ ká tó wá gbé sí kíní. And printing dẹ̀ nísìnyí ó ti
Ó ti di gọbọi. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí. Níbo, kẹ́ jẹ́ n wá bẹ̀rẹ̀ pé báwo lẹ ṣe máa ń rí inspiration láti kọ ìwé? Gẹ́gẹ́ bí òǹkọ̀wé.
Inspirations Láti kọ ìwé, ọwọ́ Ọlọ́run ló wà o. Èmi ò kọ̀ọ̀kan ń ronú pé ẹ jẹ́ n gbé ìwé síta o, irọ́. Tó bá, ó lè ṣe é ṣe pé most of àwọn ìwé tí mo ti, ó ti jẹ́ àwọn ìwàásù tí mo ti preach rí.
Tí ẹ ti wàásù rí.
Tó jẹ́ bóyá series. Tí mo fi pé, ah, kí n má jẹ́ kí kíní parí síbẹ̀, ẹ já sọ́ di ìwé kékeré kan fún àwọn tí ò ní opportunity nígbà tí mo ń teach ẹ̀, kán lè rí kà. So, and two, yẹ pé ìgbà tí èèyàn bá ń kọ̀wé, èèyàn á tún máa fi àwọn ìtàn tàbí ìrírí kan fi kún.
Kọ̀ọ̀kan kún.
And then àwọn testimony bá tún jáde, èèyàn á tún fi kún. So ẹni tí ó ní opportunity yẹn tó bá rí, á kà á, á wà encourage, bóyá in terms of business ni o, bóyá family ni o, bóyá ministry ni o, bóyá whatever, á wà encourage pé, ah, tí lágbájá yìí bá lè pass through this, tọ́lọ́run dẹ̀ jẹ́ kó ṣe àṣeyọrí, ó yẹ èmi náà lè ṣe é.
Bẹ́ẹ̀ ni.
So, So àwọn inspirations, Ọlọ́run ló fún wa ní inspiration.
Ara àwọn ìdí náà nìyẹn. Ọlọ́run ni, Ọlọ́run á túbọ̀ máa ti inspiration síwájú àti síwájú sí i.
Ọlọ́run kì í ṣe Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Jésù.
Bàbá wa, ẹ bá bóyá kẹ́ ẹ bá mi, nítorí àsìkò wa ó ti sáré. Ẹ bá mi dágbére gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé. Torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà nílé, àwọn kan sì fẹ́ pè yín pé á kẹ́ gbàdúrà fún wọn àbí fún ìtọ́ni àbí wọ́n fẹ́ darapọ̀ mọ́ yín ní ilé ìjọsìn yín. Ẹ bá mi sọ gbogbo ibi tí wọ́n ti lè pàdé yín lórí ẹ̀rọ ayélujára. Bóyá kẹ́ tún wá bá mi ṣàlàyé ilé ìjọsìn yín fún wọn lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ máa fi yẹn dágbére.
Lórí Facebook, David Ọmọ Májẹ̀mú. Ilé ìjọsìn wa wà ní.
Ṣé Facebook nìkan lẹ wà?
Mo wà lórí Facebook, mo wà lórí WhatsApp, mo wà lórí Instagram.
Instagram náà, David Ọmọ Májẹ̀mú.
Instagram ńkọ́? David Ọmọ Májẹ̀mú lórí Instagram.
Májẹ̀mú, yes. Yes o.
Ilé ìjọsìn yín, ibi táwọn èèyàn ti lè bá yín pàdé.
Destiny Revival International Gospel Center. Asuje bus stop. That's Ìjú Ìṣàgá. Ọ̀nà tó lọ sí Òkè Àró. Wá ti dé Asuje, along the road ní church wa.
Along the road, Destiny Revival.
Ní International Gospel Center.
Gbogbo yín tẹ́ wà ní agbègbè Destiny Revival, agbègbè Àgbàdo, Òkè Àró, Ìjú Ìṣàgá, Àsúnjẹ, Mátọ̀gùn.
Àgbàdo, Àgbàdo, Ìjú
Gbogbo yín tẹ́ wà ní gbogbo agbègbè yẹn, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ bàbá wa, ẹ lè lọ kàn sí wọn ní Destiny Revival International Church, International Center.
Gospel Center. Gospel Center.
International Gospel Center, ẹ má bínú. Destiny Revival International Gospel Center, ẹ lè pàdé wọn ńbẹ̀ ní ibi tó wà, wọ́n ti ṣàlàyé fún wa. Bàbá wa, ṣé tí a bá tún pè yín lọ́jọ́ mi pé kí ẹ wá bá wa darapọ̀, ṣé ẹ máa dá wa lóhùn?
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Iṣẹ́ tá a gbà náà ni àní nǹkan mi.
Ẹ ṣeun gan ni. Bá tí ẹ fi wé pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Iṣẹ́ ìránṣẹ́ a máa tẹ̀síwájú láṣẹ Ọlọ́run ọba mi ọba kẹ́. Ẹ̀yin ará ilé, ẹ dá mi lójú pé gbogbo ìbùkún tí ẹ ti gbà yóò jẹ́ àjẹmọ́nú fún yín lọ́jọ́ tèní. Tèmi náà yóò jẹ́ àjẹmọ́nú fún mi, láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Bá ti ń dágbére léni, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò common, bó sì jẹ́ pé ẹ̀yin ti múra ilé ìjọsìn, ẹ ti ń lọ, ìgbàgbọ́ yín, mo ti máa ń sọ fún yín, ẹ mú dání kí ẹ lè rí nǹkan mú padà. Bàbá wa, bóyá kí ẹ bá mi juwọ́ sí àwọn ará ilé pé ire àtayọ̀ náà láti fi pàdé nígbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ̀yin ará ilé, ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.